Aláròye máa wí o.
Kokéènì làwọn eléyìí fẹ́ẹ́ gbé lọ sí Saudi, inú kírìmù ni wọ́n tọ́jú ẹ̀ sí. Báwọn oníṣòwò egbòogi olóró cocaine lórílẹ̀‐èdè yìí bá láwọn kò ní í gbọ́, bẹ́ẹ̀ làwọn agbófinró tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí náà kò ní í gbà. Ní báyìí, ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ti tún tẹ àwọn afurasí ọ̀daràn oníṣòwò egbòogi olóró cocaine kan tó fẹ́ẹ́ gba ọ̀nà ẹ̀bùrú gbé lọ sí orílẹ̀‐èdè Saudi Arabia láti lọ́ọ́ tà fún àwọn oníbàárà wọn. Inú ìpara olóòórùn dídùn kan ni wọ́n tọ́jú rẹ̀ sí kí ọwọ́ tóó tẹ̀ wọ́n. Aláròye gbọ́ pé lásìkò tí ẹrù náà fẹ́ẹ́ kọjá sókè òkun làwọn òṣìṣẹ́ àjọ náà ń yẹ inú àwọn ẹrù náà wò dáadáa, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ kokéènì tí wọ́n ti tọ́jú sínú ìpara olóòórùn dídùn kan. Alūkkóró àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí sọ pé àwọn ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n ní ẹrù òfin àti ẹrù wọn tán fẹ́ẹ́ gbé lọ sórílẹ̀‐èdè Saudi Arabia náà báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní ọwọ́ àwọn àjọ náà tẹ àwọn afurasí ọ̀daràn kan táwọn náà fẹ́ kó egbòogi olóró lọ sórílẹ̀‐èdè Saudi Arabia. Inú ìwé ẹ̀sìn kan ni wọ́n tọ́jú rẹ̀ sí kí ọwọ́ tó tẹ̀ wọ́n. Alūkkóró ní àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ bá tẹ ilé-ẹjọ́ láìpẹ́ kán lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.